Let's get into the whole analysis and my own personal opinion, and I'm going to be raw with this opinion, even though you know me to be, sometimes you guys just believe I share my opinions and I'm raw. Most of the time, I try to tone down my rawness in my opinion, but on this particular video, I am going to be 100% raw because I'm a little bit pissed. So I'm sure you've all seen this particular video of Jaiye Kuti, one of the Yoruba Nollywood actress. They came out and criticized or scrutinized some veteran actresses and actors. They came out, asking for help from their fans. There are even veteran actresses that most people have forgotten based on the new Zen generations that we all are, including myself. I'm not excluding myself. I'm sure you've seen the video, and if you've not, this is it.
But àwọn èèyàn tí wọ́n prepare ọ̀la wọn sílẹ̀, kí ni wọ́n expect? The Instagram now, ó ti wá di wípé ṣebí we have English sectors, we have Yoruba sectors. Àwọn èèyàn sick ní English sectors now. Èyí tó bá lè, ẹni tó èèyàn bá súnmọ́, tó bá lè pè wọ́n á pè. Wọ́n ti wá fẹ́ sọ Yorùbá industry ní tó yẹ pé tó bá rí wa, wọ́n á bẹ̀ wọ́n á máa wò wá bí olóòórùn, just because some people did not prepare for their future. Instagram is not a place pé kẹ́yàn wá tọrọ owó, tọrọ kinní kan, ilé ayé mi fẹ́ bàjẹ́ and all of that. Tá a bá fẹ́ help ara wa ń bẹ̀, yes, you can use this media to help people. We can use it to help ourselves. Ẹ̀yin Yorùbá kinní, ẹ jọ̀ọ́, ẹ má bàjẹ́, ẹ má sọ bí tó jẹ́ pé ìbẹ̀lẹ̀ máa wá jókòó sí tẹ́tí máa wá máa ṣe bí ìgbà tó jẹ́ pé bóyá iṣẹ́ yóò tó jẹ rárá. This is what I do for a living and I'm making something out of it. Kí ló dé tẹ̀ ń deny Ọlọ́run nínú iṣẹ́ tẹ̀ ń ṣe? Iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ̀ fi ń tọ́ ọmọ kìíní, ọmọ kejì, ẹlòmíì ó níyàwó mẹ́rin. Inú iṣẹ́ yìí náà dẹ̀ ni o. Ẹ̀dẹ̀ ń sọ pé iṣẹ́ yóò gbé yín, iṣẹ́ yóò dá, just because you want people out there to come and help you. So tí banker kan bá kún sí, wọ́n máa ṣépè fáwọn other bankers pé orí wọn help ara wọn. Why you making it look so? I don't want to say, my manager said I should not, but somebody has to speak out because ojú tí wọ́n ń bàjẹ́ yìí ti ń pọ̀ jù. Adébì kan ẹ̀dẹ̀ ń yẹ̀yẹ́ wa. Àwọn èèyàn, àwọn ó ti wá di nǹkan tó yẹ pé àwọn èèyàn fẹ́ máa, wọ́n ti ń kàn wá lábùkù just because wọ́n fẹ́ lè sọ wọ́n. Ṣé bí Yorùbá máa sọ yìí pé kò sóní báárà níran mi ni? Yorùbá máa ń sọ náà, wá ní kò sóní báárà níran mi. Kí ló dé tó wá jẹ́ pé ìran Yorùbá la ti wá bẹ̀rẹ̀ oníbàárà gangan àti ẹ̀ tí wá mú bí iṣẹ́ báyìí sìn? Why? Kí là ń bára wa lórúkọ jẹ́ fún? Nǹkan méjì lọ́lọ́run dá o, èyí tó dá àti èyí tí ò dá. Ẹlòmíì nígbà tó ń ṣayé, tẹ́ bá mọ̀ wọ́n nígbà tó ń ṣayé, ẹ ní padà ṣàánú wọn nígbà tó ń bá dàgbà. Wọn ò rántí Ọlọ́run débi tí wọ́n máa rántí ènìyàn. Ẹlòmíì ò tọ́jú ọmọ tó bí rárá. Ẹlòmíì ò tiẹ̀ wùwà tó máa fi lọ́la. Tọ́la bá ti wá dé, wọ́n máa ní èyà ó mà ṣe o. Only God tọ́lọ́run bá lè jẹ́ ká rí flashback ayé ẹlòmíì pàápàá náà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fọ́la wọn. You don't know what tomorrow is. Àmọ́ àwọn èèyàn kan tó jẹ́ pé gbogbo tó fọjọ́ ayé wọn ṣe, bí obìnrin, bí ọtí, bí sìgá, bí igbó, bí everything náà fọjọ́ ayé wọn ṣe o. Nígbà tó bá dàgbà, wọn ni ó máa ṣe o, bàbá yìí dẹ̀ ti dàgbà, wọn ò tọ́jú. Àwọn wo ló yẹ kó tọ́jú ẹ̀? How is another actor responsible for another actor's care? Ẹ jẹ́ ká bára wa sọ, nǹkan tá à ń ṣe ò dáa. Kò ń ṣe pé àní tọ́jú wọn bọ̀, kò ń ṣe wípé gbogbo ẹ̀ náà wọ́n á máa nígbà wọn actors kan. I'm sorry ìjàre, ohun mi lọ sókè. Eh, it's not fair. Why we doing this? Kí ló dé tá à ń bara wa lórúkọ jẹ́? Ẹ tọ́ba lọ́nà kan wà ń bíbá yìí sí, tẹ́yàn kan bá ti gbọ̀nà yẹn pé ah, kíní ìdẹ́ pè lágbájá ńgbà tó ṣe báyìí, ó rówó ń bẹ̀ o. Ah, ẹ dẹ̀ gbogbo yẹn dẹ̀ kọrí sí the same line. Tẹ́ ńgbà tá ti mọ̀ pé iṣẹ́ wa yóò ní pension àbí kí ni ṣó kò ní ṣe pension ni, tá ti mọ̀ pé kò ní pension, why ẹ àwọn insurance wà lóríṣiríṣi, ẹ máa dá 10,000 síbẹ̀ every month. You create your pension yourself. Ẹ máa ní ẹ àwọn TAMPAN, àwọn TAMPAN, kí ló kọ TAMPAN pẹ̀lú pé èèyàn kan sick, èèyàn kò sick? Kí Kí ló kan TAMPAN pẹ̀lú pé somebody is sick? We help ourselves. Gbogbo yín, ẹ má deny ẹ, because tó bá di kàràgìdà, èmi mọ àwọn ọ̀gá tèmi kọ́ṣẹ́ lọ́wọ́ wọn, àwọn ọmọ wọn ò tọrọ owó fún wọn náà. Ah. Wọ́n tọ́jú àwọn ọmọ wọn, rà wọn bọ́n ṣe fẹ́ yàwó tó, wọ́n tún rà àwọn ọmọ wọn níwèé. The children are doing fantastically well. What were you doing when others were taking care of their children? Kí lẹ̀yin ṣe? Èèyàn lè sick. Àwọn àìsàn kan wà tó jẹ́ pé èèyàn láti pariwo síta, bíi kidney, bíi àwọn bíi heart problem. Tẹ́ bá èèyàn ti mọ̀ wípé àwọn àìsàn àwọn eléyìí o, gbogbo wa, ẹ jẹ́ ká gbárùkùtù tí àwọn people yìí, let's help them. This is heart problem or this is lungs problem, this is àwọn yẹn agbọ́ yẹn. Èwo ni mi ò tí ì jẹun? Yorùbá ẹ̀dẹ̀ ń tójú tira yín. Èmi ò ẹ̀ tí ì jẹun. Kò sẹ́ni tí wọ́n ń pè lọ sí location tí wọ́n kì í fún lówó. Àwọn kan máa ní ẹ èlé làwọn actors gbà. Mo ń gba burúkú owó. Ṣe mọ iye tí mo ń gbà? Èmi ń gba owó. Ask anybody. If you don't have money, you cannot come in to come and work on location. Torí mo lọ sí school, mo tún kọ́ṣẹ́, àwọn ọ̀gá mi tún kọ́ mi níṣẹ́. Mo san owó iṣẹ́ tí mo tún kọ́ ni. Ask Ọ̀gá Bello, ask Jídé Kòsọ́kọ́. Mo san owó iṣẹ́ mi kàn déédéé lọ, mi lọ ṣe fàájì lọ́jọ́ wọn. Mo san owó iṣẹ́ tí mo kọ́, mo gba certificate ń bẹ̀. Nígbà tí mo dẹ̀ kúrò lọ́dọ̀ Uncle Jídé, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ìyẹn Prince Jídé, mo bẹ̀rẹ̀ sí wọ́n ń fún mi ní. Ìgbà tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ Tajudeen Adépẹ̀tù, ibẹ̀ ni mo ti kọ́kọ́ at ₦3,000 ni wọ́n san per episode nígbà yẹn, ₦3,000. Wọ́n dẹ̀ fún mi ní 15 episode nígbà yẹn ní ọ̀dọ̀ Tajudeen Adépẹ̀tù ní Alpha Visions. Ẹ wò gbà tí mo ti ń gba 3,000 per episode bọ̀. Nígbà tó yá, ó di 20. Nígbà tó yá, ó di 100. Bẹ́ẹ̀ bá pè mí sí yìí síṣẹ́ 10 days, ask anybody how much I will collect. Kẹ́ ẹ̀ wá máa sọ pé èló ni wọ́n ń gbà. Àwọn tó wá sórí burúkú nídìí iṣẹ́ ìmọ̀ra wọn. Àwọn kan kọ̀ wá sí ìdí iṣẹ́ pé àkáyé lè mọ̀ mí, kí n lè fi yẹn ṣe, kí ni kí n lè fi ṣe. But àwa kan wà tó jẹ́ pé à ń ṣe ojúlówó iṣẹ́ là ń ṣe níbí báyìí. Mò ń ṣiṣẹ́ bí erin ni. Mò ń ṣiṣẹ́ káwọn ọmọ mi lè là kán lè lùwọ́. Èmi gan ṣiṣẹ́ kí n má bàa jẹ̀jẹ̀kújẹ. Ẹni tí ò bá ti wá ṣiṣẹ́ ẹ̀ lẹ̀, ẹni tí ò bá ti wá ṣe ohun tó yẹ kó ṣe, kó máa padà wá máa ba àwọn actors lórúkọ jẹ́. Ẹ lè máa bà wá lórúkọ jẹ́ always, kẹ́ máa fi style máa tọrọ owó òṣì káàkiri. If people want to bless you, they will bless you. There are ways in which you can make people bless you. But ẹ má sọ Yorùbá. Ẹ̀yin àwa náà la dẹ̀ ń ṣe fíìmù, a dẹ̀ ń sọ oníyọ, à ń sọ Yorùbá di à ń sọ Yorùbá di oníbàárà. Ìgbà wo la di oníbàárà gan nídìí iṣẹ́ yìí? Àwa tí wọ́n ń wò, àwa oníwàásù, àwa oníwàásù, àwa dẹni, àwa afẹ́ sọ̀rọ̀ àwa dẹni. Ọlọ́run sọ wá dẹni yẹ̀yẹ́ o. Àwa gbogbo la fẹ́ sọ̀rọ̀ àwa dẹni yẹ̀yẹ́, because bá a ṣe ń bá a lọ yìí sìn, a máa sọ̀rọ̀ àwa dẹni yẹ̀yẹ́ ni. Toró ń dùn èmi. Ẹ má sọ, má sọ, ẹ̀yàn kan láti sọ náà. À ń ṣe wọ̀n tá a lè ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀kún bẹ́ẹ̀ náà sí, ẹ̀ tọ́jú àwọn ọmọ yín. Train your children. Ẹ̀yin náà ẹ̀ tọ́jú ọ̀la yín. Put ₦10,000 ẹgbẹ́ sẹ́gbẹ́, kẹ́ máa take care pension yín. Ẹ gbàgbé TAMPAN. Kí ni TAMPAN fẹ́ ṣe fẹ́ everybody? Everybody tó wà ní TAMPAN gan nídìí owó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Everybody needs money because we are all struggling. We are all struggling. A banker is not responsible for another banker because bàbá is sick tàbí ìyá is sick tàbí omi gbé ìyá ẹ̀ lọ. An actor should not be responsible for another actor. Ẹ yé sọ wá lórúkọ pé wọ́n help ara wọn. Kí ló ń jẹ́ wọ́n help ara wọn? Ṣé bí wọ́n ṣiṣẹ́? Ṣé bí ẹlòmíì fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣiṣẹ́ ni? Ah, I know actors from way back now. Ṣé bí wọ́n ṣe ṣiṣẹ́? Torí pé mi fẹ́ dárúkọ gbogbo àwọn yẹn kọ́, wọ́n sì wà ń bẹ, àwọn bàbá wa yẹn, àwọn ìyá wa yẹn, ẹ́ àwọn ìyá wa yẹn. Eréko sì ń ṣiṣẹ́, Ṣàjẹ́ sì ń ṣiṣẹ́, Lọlá Ìdíjẹ́ sì ń ṣiṣẹ́, Fàlíwèrèpé sì ń ṣiṣẹ́. Àwọn ọmọ wọn dẹ̀ ń ṣe rere. What is it? Àwọn ọkùnrin tó yẹ pé ẹ má jẹ́ sọ nǹkan míì, ṣìnà yìí ni gbogbo ọmọ tó bá ti wá sí industry. Ẹ mọ̀ pọ́ lọ́lẹ́dàá tiwọn àbẹ́ mọ̀ pọ́ lọ́la wá ń ṣẹlẹ̀ tó ń sìn. Please o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá fẹ́ bara yín lórúkọ jẹ́, ẹ dábàá jẹ́. Ẹ má sọ Yorùbá industry, ẹ má sọ this Yorùbá industry di ilé báárà, ẹ má sọ di ilé báárà. Ẹ yé jẹ́ kó máa pè wá látọrọ jẹ. Ìkànnì yín ń tẹ́ ẹ dálẹ̀ tó fẹ́ fọwọ́ ara yín bàjẹ́. Ìkànnì yín, gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi, ìkànnì yín, ìkà bí ìgbà lẹ́yìn tẹ́ ẹ̀ tún ayé yín ṣe, ẹ tún wá fẹ́ ba ọ̀la wa kọjẹ́. Whether mind your speech or no mind your speech, I have said my own. Gbogbo wa, we should prepare for tomorrow. We should prepare for tomorrow. We should plan for tomorrow. Ìní sọ jù bẹ́ẹ̀ lọ. How was it? Ó wà òkè, àǹtí mi.
Ó wà òkè.
Kan tó bá fẹ́ sọ kọ́ sọ.
Tó bá rí tó bá post ẹ̀ sí, Àwa rí bí àwọn èèyàn ṣe máa wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀.
Àwọn kan Support mi pé fact, fact.
Wọ́n wá máa sọ̀rọ̀.
Èrè kan, wèrè kan ní mind your speech, kò ní máa block anybody dànù.
Wèrè oní 200 MB àwọn.
Olúwa rán mi sí àwọn obìnrin lónìí. Ẹ̀yin obìnrin lolúwa rán mi sí. Ẹ̀yin obìnrin tó lọ́wọ́ dẹ̀ rán mi sí, ìpele mẹ́rin òun ló pín sí. Ìpele àkọ́kọ́, gbogbo ọmọbìnrin tó lọ́jọ́ lórí tí kò ní ọkọ rí rárá, ó di pé ọmọ 25, 30, 35 or 40 or 45 or even 50 years or above, ó dẹ̀ tí ní ọkọ rí, Olúwa rán mi sí ọ. Ìpele kejì òun ní gbogbo ẹni tó ti lọ́kọ rí ṣùgbọ́n tí ò lọ́kọ mọ́. You have been married before, but you are single again now, ó dẹ̀ fẹ́ lọ́kọ. Ìpele kẹta ni àwọn tó yẹ pé you have a man in your life, you have a husband, ṣùgbọ́n ọkọ tó ní ojú ẹ̀ ò gbébì kan, tó wọ́pọ̀ láàrin àwọn ọkùnrin. Ìpele kẹrin ó ní ìwọ tó yẹ pé you have a man in your life or you have a husband, ṣùgbọ́n kò fowó mọ̀ ẹ́, ó lówó lọ́wọ́ ṣùgbọ́n kò mọ̀ ẹ́, kò ń tọ́jú ẹ, kò náwó fún ẹ. Now, àwọn ìpele mẹ́rin yìí ló lọ́ọ́ rán mi sí. Ìwọ tó bá mọ̀ pé o nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, ìwọ ni kò pè mí. Tó o bá nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, má pè mí. Tó bá pé ẹjọ́ ló fẹ́ rò, má pè mí. Ẹ wọ́n ti gbá ẹ rí, àwọn kan ti gbá ẹ rí, àwọn wòlíì máa ń gbàyàn, àwọn wòlíì èké ló pọ̀ ń ta. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn tí Ọlọ́run pè, wọ́n mọra wọn. Àwa tí Ọlọ́run pè, á dára wa mọ̀. Tó bá nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, pè mí fún àkànṣe ètò àdúà fún àtúnṣe lórí ìrìn àjò ọlọ́kọ̀ dé. So my phone number is 08034372033, 08034372033. Tó bá mọ̀ pé onígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, pè mí sórí aago fún àkànṣe ètò àdúà. Lórúkọ Jésù, ayé rẹ̀ máa dára. Ìwé Matthew chapter 10 verse 41, Jésù ní ìwọ tó bá gba wòlíì ní orúkọ wòlíì, ó máa jèrè wòlíì. The book of Hosea chapter 12 verse 13, ó ní láti ọwọ́ wòlíì lọ́lọ́run ti mú Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, ó gbà wọ́n lóko ẹrú. Bẹ́ẹ̀ ni. So ìwé mọ́ sọ wípé ẹ yọ̀, ẹ̀yin ọmọbìnrin Síónì, torí pé ọba rẹ̀ ń bọ̀ wá, ọkọ ẹ̀ máa dé, ọkọ tiẹ̀ máa wá ẹ̀kàn. Bẹ́ẹ̀ ni, ó máa sóre, o ò ní nìkan dá ayé gbé, o ò ní nìkan máa dá ẹrù ara ẹ gbé. So I'm expecting your call. God will bless you in Jesus' name. Amen.
Honestly, I feel I should be playing Jaiye Kuti and be giving her a reply as she's ranting, because I call that ranting, even though she thinks she's making a big statement. But honestly, Jaiye, Mrs. Jaiye Kuti, you are just ranting. Like literally, you're like you are ranting. You are ranting. I'm supposed to be playing it, then giving her a reply, but I've put the video forward. I mean, it's going to sound somehow if I'm replaying it and then replying her. But I think I'll play some parts because those are very crucial parts, and then give her a reply. But before I get into that, let's dive down a little bit. Let's go down, down, down. I'm like, let's go back to the old school. Let's go back to when movies were still moving, where Yoruba movies, the Nollywood actors, like we just started with, we just, you know, we just, the name Nollywood just came up. I mean, it's even less than 10 years, if I'm not mistaken. Then when it was still Èmi làwọn Baba Parí Olódò, Baba Lálùdé, Alápinni, Òòṣà, and the rest of them. Like, I was even surprised that these veteran actress, I mean, actors and actresses, they are like the pathfinder. I'm sorry if my Oyinbos, if I tabon, or if my English, or if my pronunciation, or if some of the words I say are not, English correct. Like I normally say on my channel, English language is not my first language. You all know that. Mi ò dẹ̀ kàwé, mi ò parí school. I'm a dropout. I'm a university, Lagos State, LASU to be precise, dropout. So with that being said, I'm not ashamed of my past. I'm proud of it. Many enough, many enough, many or many guys, and you know, many, many of you, let me divert a little bit. Many of you, my fans, don't even know a little bit about me. Like, I think one day I'm going to just come out and say a little story about myself. Hold on.
They are like I was saying, they are more like the pathfinder, like they paved the way for all these Nollywood actors and actresses. They're like the pathfinder. Wọ́n dàbí what àwọn oníṣẹ̀ṣe Ògún ìyẹn Ògún lákàáyé Òṣìmọlẹ̀ Olómilé fẹ̀jẹ̀wẹ̀. They're like Ogun, the pathfinder. Ṣé pathfinder? Like I'm sorry if I didn't pronounce that very well. I'm sorry. But they're like the pathfinder for all these new Gen Z, even though Jaiye Kuti and the rest are not really Gen Z generations, but then they're like they paved the way. Like I didn't know, I don't Jaiye Kuti, I don't know. Like, did you smoke something when you make that video? Like, were you high? Or like, I don't understand. Or did you just àbí bóyá okó kan dùn ẹ̀ tó yẹ pé ó kàn tiẹ̀ yí ó kàn tiẹ̀ da orí ẹ̀rú ò mọ̀ kó tó fẹ́ sọ, like you just had to come out to say that. Like, I watched that video. I'm supposed to make a comment about it yesterday when it came out, but I just kept like rewatching it, like, is this woman? She even said that manager told her not to say anything. You should have actually listened to that your manager. Like really, you should have listened to that. You even have a manager. These people don't, when these people were in their prime, they don't even have what they call manager. Even though in some of the things that she said, statistically speaking, òyìnbó yìí pọ̀ lẹ́nu, ariwo olóyìnbó ọ̀ràn ẹ̀yin lè mọ̀ òyìnbó yìí lágbára lẹ́nu. Statistically speaking, there's some relative to what she said, which is fine. Plan for your future when you are in your prime. Plan for your future, lay down foundation, probably invest in your children, send them to schools and stuff like that. So when you are in your old age, you can get something for to fall back on, or invest in investment so that when you are in your old age, you can get something to fall back on. Which is, all those are like literally fine. But then you are forgetting one very, very important something, which is called social media. You're forgetting what you people have the advantage of now, which is what we call social media. You are literally forgetting that part. You people are nothing without social media. Like, you people have nothing. Jaiye Kuti, you are nothing without social media. Social media literally hyped you people. Even this our YouTube, we the content creator, we are more like what you people use now, like especially YouTube. Many of you produce movies and don't even put it in cinemas or put it in the CDs or stuff like that anymore. Just link up with a movie streaming platform on YouTube and have a contract with them and put the movie there. And then whatever views that you get, you promote it on your show, on your social media, and whatever views they get, you get probably 50% cut of it or something like that. That is what you people are even literally using now, which boils down to what I call social media as well, which boils down to what we call internet as well. So you people are literally nothing without what we call social media today. You got no fans anywhere without social media. Like really, you people have nothing except social media. And the social media influence is what is getting you people what we call deals, ambassadorship, what we call influencing these days. You have, do you know, like you even have a manager. These veteran actors, when they were in their primes, there's nothing called, they don't have what they called manager, because it wasn't available then. Like the world that we were then wasn't, you can compare 10 years, 20 years ago to this 24th century. Are you, again, I'm asking this woman, did you smoke something that day?
Like, is it ẹ mọ̀ obìnrin, probably you smoke something, probably one bobo you've been eyeing, maybe bóyá okó kan dúró ẹni jọ yẹn tó kọ wá over excited. Sorry, I need to pick this call. I'm coming. Truly, their work has no pension or whatsoever you can call it. Ìgbà tó ń ṣiṣẹ́ ìjọba débi pé wọ́n máa fààyè pension sílẹ̀ àbí you plan ahead with your pension, stuff like that. With that being said, but then ọlá nǹkan tẹ̀yìn òṣèré ìsìn tẹ̀ ń jẹ tí wọ́n Jaiye Kuti tó gbàgbé ni wípé social media wà, social media ló ń gbé yín. Nǹkan kan wà tí wọ́n ń pè ní influencing and ambassadorship. You have loads of that. You even have what you call manager. These veteran actors, when they were in their prime, there's nothing like manager, there's nothing like social media, there's nothing like influencing for a brand, advertising for a brand. There's nothing like being an ambassador of a brand where they pay them millions to be ambassador of their brand, where they pay them millions to influence, I mean, yeah, to influence their product or their brand or stuff like that. Those are the opportunities that many of you are actually gaining today. And when you say there's money in this movie industry, like, you're speaking as a woman. Most of these veteran actors that they are talking about, you are a woman, you are like, you are prime. The opportunities that you people have today, these people don't have it when they were in their Ṣàngó Òde, bí Yorùbá ṣe máa sọ. Nígbà táwọn yẹn wà ní Ṣàngó Òde, opportunities tí ẹ̀yin ń rí nìsín, àwọn ò rí opportunity yẹn nígbà náà. They don't have that opportunity then. Yeah, most of them might live a reckless life. I saw the video of Baba Suwe Baba, where he was apologizing to all the women in his life that he has wronged along the journey of his life when he was in the prime. Gbogbo àwọn obìnrin tó jẹ́ pé bí àwọn ti èyí tó fún lóyún tí ò gbà, èyí tó jẹ́ pé ó kọ̀ dó, múlẹ̀ múlẹ̀. Ọkùnrin máa ń kọsẹ̀ lára obìnrin dáadáa, nítorí ẹ̀ ló ní kò ṣe dáa kọkùnrin máa ṣàyàdé gbogbo obìnrin tó bá ti rí, because you're an actor or actress or celebrity, obìnrin ṣùrùbọ ẹ, o kò ń bó ṣe ń jẹlé ló ń jẹlé ló ń jẹlé ló ń jẹlé. Then they didn't know better then as well, so you can't really blame them much much like that. But you coming online saying that why are they coming online to seek for help? Do you want them to die in silence or like, I don't like, do you ṣó fẹ́ kán kú sínú ṣó, like, do you want them to die in silence? Is it not better for them to speak out, ask for help? People have forgotten about them. Some even people think they are not even alive. And another thing again, you have forgotten something again. You are educated. A lot of these veteran actors and actresses, most of them are not educated. Nígbà náà, majority wọn ò kàwé. Ọlá ìwé tí wọ́n kà, ọlá 21st century tá a tún wà yìí, ọlá social media tá a tún wà yìí, ó help ìwọ gidi gan ni ju àwọn nígbà táwọn wà ní Ṣàngó Òde lọ. You are forgetting that. And èló ni movie nígbà yẹn? Èló ni wọ́n ń san? Èmi gan ṣeré lọ́fẹ̀ẹ́ kí wọ́n tó make it. They are like the pan gbogbo ọlá, gbogbo nǹkan tẹ̀yìn ń jẹ́ nísìnyìí, àwọn tí wọ́n ṣiṣẹ́ ẹ̀ sílẹ̀ fún yín nìyẹn. Àwọn tí wọ́n pa, àwọn tí wọ́n ṣìnà ẹ̀ lẹ̀ fún yín ní àwọn ìyẹn. Yet if people are saying that ó yẹ kẹ́ máa ràn wọ́n lọ́wọ́, it's not too much for people to say. Like, that's the fact, because they are more like they are your they you people should see them like more like your benefactors, because if they didn't pave the way, you people wouldn't be what you are today. If you don't see them acting movies or being actors or something, you might not be interested in that line of job for you to go further in it. Ó jọlá pé o kàwé, o lọ school ẹ̀, o kọ́ṣẹ́ ẹ̀. Majority of them ò kọ́ṣẹ́ yẹn. Majority of them, it is even inbuilt. It is now that we have, you can go to school to read about theater art. You can have a certificate. If you have a certificate, obviously, Wọn kò lè fún ẹ ní just anyhow owó tó máa pè síṣẹ́. And irọ́ náà ní gbogbo nǹkan tó ń pa. You started, if you want to make a movie, you know how much you charge, you know this and that. Nǹkan tó ń gbé yín kọ́ nìyẹn náà. Stop beating around the bush. Stop beating around the bush. Àwọn big man, big sugar daddy tó ń gbé yín, òun ló pọ̀ jù ní ìsinyìí náà. Majority of yín, punani friendship àbí toto friendship ni. Mi ò fẹ́ sọ kíní tí YouTube máa fi, I don't want to say the vulgar word, but you know what I'm talking about. Nǹkan tó ń gbé most of ẹ̀yin female actresses nísìnyí nìyẹn. A lot of us will be wondering, a lot of female actresses are buying houses, big houses, buying big cars, while the male ones are not really that too doing too good like that. It because of nǹkan tó wà lábẹ́ wọn, táwọn big man tó jẹ́ pé tí wọ́n fi ń service, tí wọ́n fi ń gbà, èyí tẹ́ fòbò gbà, òun ló pọ̀ jù. Do you know how many deals you have? You have an ambassadorship with a property company. Do you know how much you are paid for that? Ṣé alápìnní ní? Ṣé Bàbá Sùwé bàbá, ṣé ó jẹ́ ambassadorship anybody ni? Ṣé anybody lọ́ba kó wá influence fún ni? Ṣé tiẹ̀ ń pè wọ́n sínú eré mọ́ ni? Ẹ gbàgbé wọn náà. Àwọn dẹ̀ ni wọ́n ṣiṣẹ́ gbogbo iṣẹ́ yìí, gbogbo ọlá tẹ̀ ń jẹ, gbogbo yìí tẹ̀ ń jẹ lénìí, àwọn tó ń ṣiṣẹ́ kalẹ̀ fún yín nìyẹn. So tó bá sọ wípé bóyá kí ìrànlọ́wọ́, majority of yín gan, ẹ gbàgbé wọn, ẹ rántí wọn pé wọ́n exist, which is quite bad. So if the public are criticizing you people that are making it now and that you are not helping the veteran ones that are old ones, tó bá sọ bẹ́ẹ̀, wọn like wọn really ṣì sọ. Yeah, wọn ṣì sọ. Comparing acting to being a doctor, being a physician, to me it's kind of dumb because those are two different things. Look at the state Baba Suwe was. Look at the state Baba Suwe was. You don't know that sometimes you even plan, and at the end of the day, your plan might fall into pieces because nobody knows tomorrow. It is not by your power, because of the grace that you have, because of what you have today. You're looking at them thinking as if one plan for future wọn. Like, how dare you say that? Like, how, like, why would you say that? Tó bá plan for future wọn, tí plan wọn bá go according to the plan nìkan, based on how the society is changing every blessed day. These people don't even have a social media account in the first place. They don't even have a social media. Ọlá tẹ̀ ń jẹ, ọlá social media lẹ́ ń jẹ. Social media tó wà, òun ló ń gbé gbogbo yín. Òun ni àwọn brand ṣì ń fi ń ṣe ẹ pé kẹ́ wá influence fún wọn, kẹ́ wá bá wọn polówó ọjà. Tí ẹ bá ní social media, ṣọ́ máa bá yín kẹ́ wá bá wọn polówó ọjà níwọ̀n ní wọ́n bá yín kẹ́ wá bá wọn polówó ọjà. Imagine she's saying she charges 3K at a time, 15 rows at a time. She changed it like over 20K at a time, over 100K. Wọ́n máa pọ̀ ń ṣiṣẹ́ nísìnyí, òun mọ iye tóun máa gbà. Ṣé iye tó ń fún ìwọ wọ́n bá pè bàbá alápè ní àbí àwọn àgbàlagbà yẹn, ṣé iye yẹn ló máa ń fún wọn? Do they pay them that much? They don't pay them that much. And that was why I was wondering, abi this woman, abi she smoked something before she come and come do this video? Because, like, as big as she is, she really downgraded herself with that video. Like, I didn't really expect such comment coming from someone like her. Like, I'm not pé gbogbo èèyàn tẹ̀ ń sọ, like, I didn't expect that from her at all, at all. So it's really sad when I'm not gonna say Jaiye Kuti is one of these Yoruba actress that me I like, that I respect. Far from it. But she coming out to attack these old people that are coming out to ask for help. And again, it's not as if they were coming out to ask for help. Agbala Itura, the pastor noticed them and they went to them, interviewed them, so that they were sick, so that some were not even doing. Imagine Baba Alapini Osha. That man would have acted nothing less than 100, 200 movies, and he has no car.
I mean, it's so sad. They paved the way to all you people. Ambassadorship, gbogbo àwọn owó ambassadorship tẹ̀ ń gain, tẹ̀ ń gbà ní nísìn, owó movie kọ́. They don't have that opportunities the way you have. A lot of them are not educated and they don't have the opportunities of social media that you people have today. So criticizing them that they're asking for help, that they say they've been pa wọ́n, ṣé kébi máa pa wọ́n kú sílé kán má béèrè fún ìrànlọ́wọ́ ni? Kí ló tó ṣe wá ń ka owó ẹ̀kọ́ ló fi ń ràn wọ́n lọ́wọ́ now? It is not your money that people are donating to help them. So why tó ṣe ń ka ẹ lára? Like, I don't understand. If you charge millions to be on the show, in a movie, do they pay them? Did you ask if they actually pay them the same big amount that you get paid? Like, did you know if they pay them? Because you have a grace to be paid big money to have what you have. It's not by your power, Jaiye Kuti. It is not by your power. It's more like you are bẹ́ẹ̀ ni pé òun fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. That's what you doing, like òun fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Bẹ́ẹ̀ ló ṣe ń ṣe. Èló ni wọ́n ń gbà fún movie ní ayé ìgbà táwọn yẹn ń ṣe movie? How much do they, like, èló ló ń gbà? How much do they collect? How much do they charge? The way you people are getting money now, did you reason all that? It also happens in the English Nollywood as well. It happens there as well. Lot of the veteran actors actors are not doing very good as well. Owó ẹ̀kan ló fi ń ràn wọ́n lọ́wọ́. Èèyàn Ọlọ́run dìde láti máa gba ìrànlọ́wọ́ àwọn fans wọn all over the world. A very good man, I don't know his name, bought Baba Alapini Osha a car. I was shocked when Baba Alapini Osha does not have a car. Like, he doesn't have a house that he built. One man, what's his name? Tí wọ́n ṣe, tí BBC ṣe interview fún àwọn bíbí, àwọn náà lọ bá wọn fún interview pé báyìí báyìí báyìí, wọn ò nílé tán rent. You people don't help each other. That's what we're saying. Especially you, this new gen that you guys are making money based on the opportunities of social media that you people have. You should look out to the elderly ones as well to help them. Look at how Baba Suwe health deteriorates since he had that issue with drugs or no drugs. Look at how. And you people, industry, it's nothing to write home about. No matter how you want to present it to be a prophet, it's nothing to write home about. You people snitch on each other. You people don't help each other. Look down on each other. You are buying houses, buying big cars. You think it's by your power. You think you are more special than them because you think because you plan for your future. You think they don't also, they also more than you then back in those days. They are the OGs. They also more than you people. They make the way for you people to be what you are today, or what you are enjoying today in what they call Nollywood. It is them. They are the one they sacrifice. They did all the work. Ṣé àwọn tó wá ṣe gbogbo iṣẹ́ yẹn ló wá ń bẹnu àtẹ́lù pé wọ́n wá social media, wọ́n wá ń tọrọ owó, wọn ò róúnjẹ jẹ, wọ́n sick, wọ́n ṣe gbá? Kẹ́mi Àfọlábí gan tó jẹ́ pé òun náà wà nínú àwọn set yín nìsín, ṣe bígbà tóun náà ní àìsàn lupus àbí kí ló ti ń pè, òun náà bọ́ta ó tọrọ owó, òun náà bọ́ta ó tọrọ owó. Despite the fact that you see her in parties, you people spray millions and billions and stuff like that. You people have ambassadorship. Most of 99% aṣọ tẹ́ ẹ̀ ń wọ̀, àwọn èèyàn tó gbé advert fún yín ló ń fún yín láṣọ. This other àwọn bàbá àtàwọn ìyá ẹ̀, wọn ò ní opportunities tẹ́yìn ní. They don't have that opportunities then. And movies was not making big money like the way it was now.
Tó sọ pé wọn ò rọ́mọ wọn ní school, ìgbà kan, àwọ̀ kan. Èló ni wọ́n ń pa ní movie? Èló ni wọ́n ń san ní movie láyé ìgbà yẹn? Àwọn ni wọ́n ṣe gbogbo hard work. Ṣó wá jẹ́ káwọn tó ṣe hard work yẹn kọ́ máa wá, àwọn gan ló yẹ kán wà more comfortable than you people now. You people are supposed to even have ìgbìmọ̀ tẹ́ máa gbé kalẹ̀. Ah, àwọn veteran actors àbí àwọn bàbá yìí o,
Ẹja ok, tí ó pọ̀ jù tí gbogbo yín bá dá, ó kéré jù bí 100,000 àbí 50,000 kẹ́ fi máa ṣèrànlọ́wọ́ fún wọn, ètí ò ní mọ́tò, ètí ò ní lé lórí. So èèyàn Ọlọ́run Àgbàlá Àtúrà bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní ṣèrànlọ́wọ́ fún wọn through the fans all over the world. Ó wá ń ta ẹ́ lára pé wọ́n jáde, pé wọ́n bà movie industry jẹ́ fún yín. Who are you? Ìwọ ló ní movie industry ni? Ìjọ ò ní wọ́n dé industry? Speaking down on people that have been acting way before, way before you. O kọ́ṣẹ́, o kàwé. They are not opportuned to be educated then. Movie was not making big money like the way it was now for a lot of them to send their kids to school then. Èló ni wọ́n ń pa lórí movie ńgbà yẹn débi pé o expect kí wọ́n rán wọn lọ, ọmọ wọn lọ sí Harvard àbí Harvard, kí lórúkọ àwọn big schools bẹ́ẹ̀ yẹn? They're not making big money then. And yes, some of them left, I mean, lived a reckless life. Wọ́n jayé, wọ́n fowó gbọ́mọ, wọ́n ṣe gbogbo ẹ̀. Yes, they did all that. Ìgbà èwe là ń búra. Ìwọ náà, ìgbà èwe ló ń búra. Ìwọ náà ti jẹ gbogbo ayé yẹn náà. But notwithstanding, social media ló gbé gbogbo yín. Influencing ambassadorship ló gbé yín. Without social media, you people are nothing. You people will be nothing. 21st century social media helped you people. It wasn't available to them then. If it was, they wouldn't be in the state that they are now, that they had to be asking for help. And I don't think there's any law against asking for help. If you cannot help them, let people that want to help them help them. Let people that want to go to them to láti béèrè pé kí ni assistance tí wọ́n need, kán gbé wọn sáfẹ́fẹ́, táwọn tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́ kán ràn wọ́n lọ́wọ́. How is that bothering you in the first place? Please, how? If you charge millions for a movie roles, do you, if you want to do a movie and call Baba Alapini, would you pay him the money that if other people call you to come and do movie, like, would you pay him that big money? You wouldn't. You would not. Àmọ́ Jaiye Kuti, you really fucked up. I saw the video for like 2 days. I just kept watching it and watching it. I was like, if I personally know this phone number of this woman, I would have called her to speak to her. Like, you should have listened to your manager. You even have a manager. These people don't have manager then. You people did not hustle. Those ones were the real hustlers. They hustle day and night. A lot of them do even do movies and see no money on it then. They are the ones that did all the hard works that you people are enjoying today. They did all the hard works that tí gbogbo yín enjoy lénìí. So bó ṣe wá ń ta ẹ́ lára kí wọ́n bọ́ta fún wọn béèrè ìrànlọ́wọ́ yẹn ló ń ka mi. Ẹ ready láti ràn wọ́n lọ́wọ́. Àwọn èèyàn tó tún bá ṣàánú wọn tán rí tí wọ́n rò láti gbé wọn sójú afẹ́fẹ́ pé káwọn èèyàn ṣàánú wọn, mo tún wá bọ́ta pé wọ́n bójú Yorùbá industry jẹ́. Tani who, like, what is Yoruba industry? You think it is you, this new generation, that are Yoruba industry? You people are not the Yoruba industry. Those OGs are the Yoruba industry, not you. Ẹ má bínú, mo mọ mi, mo mọ mi gidi gan ni. Even though when I started this podcast, I said I was going to be very raw because I was like really, really pissed with the woman. And suddenly Wunmi Toriola too put her mouth into the matter and was supporting and trolling people and was supporting Jaiye Kuti, abusing people that were saying what she did was wrong and stuff like that. Irú ìrònú ìbòhùn. Majority ẹ̀yin obìnrin, èyí tẹ́ ẹ fi gbogbo ọlá, gbogbo nǹkan tẹ́ ẹ kó jọ lénìí, èyí òbó lẹ fi gbà 80% of it. Òbó yín lẹ fi gbà á. Òbó yín òun lẹ fi gbà á. Majority of it. Oní àbáṣe òun polówó fún ẹni tó ń talẹ̀ tó ń talé. Ṣé bàbá Alápinni rẹ́ni tó pè pé wá polówó ilé àti ilé fún wọn? Ṣé wọ́n ní social media ni? Ṣé kán wá kó mọ́lé ni? Yes, some of them might make mistakes, might not planning for their future and stuff like that. But notwithstanding, you shouldn't come for them and rate them down and speak down on them and even speak down on people that want to help them. You are not ready to uplift, to help them, and then you have problem with them coming out to ask for help. And mind you, they didn't come out to ask for help. Somebody remain, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run rántí wọn láti through Pastor Gabriel, ìyẹn Àgbàlá Àtúrà.
Ọlọ́run fi ìrànlọ́wọ́ àwọn bàbá bàbá àtàwọn ìyá ìyá ẹ̀, Ọlọ́run fi ìrántí wọn sí pásítọ̀ yẹn lára. Ó wá jáde, ó dàbí elénìní. Like you are more like elénìní, nítorí pé ìwọ ní lájẹṣẹ́kùn, ìwọ rówó rán àwọn ọmọ lọ sí school, ó wà ní 21st century, ó enjoy social media. Gbogbo iṣẹ́ táwọn yẹn ti ṣe lẹ́yìn lẹ́yìn jèrè ẹ̀, ẹ̀yin ní ẹ̀ ń ká, ẹ̀yin ẹ̀ ń harvest gbogbo iṣẹ́ táwọn ti gbìn kalẹ̀ sílẹ̀, and yet you people are not giving back to them. Bàbá Latin náà máa jáde, á ní wọn sí lára TAMPAN. What is, like what is TAMPAN? Wọn sí lára TAMPAN, so wọn ò lè ràn wọ́n lọ́wọ́. Even that one should be even be ashamed. Baba, if I, the respect I had for him since that day he said that, like, I lost the respect for him. You people are nothing without social media. On a very good day, if these people were reigning when social media was reigning with you people, you people wouldn't be nothing. Everybody will follow. These people will be more popular and make big hits than you people, because then they do movies tó yẹ pé ó mọ́pọlọ wá, tó mọ́gbọ́n wá lórí. Kò ń ṣe ìranù tẹ́ ń ṣe nísìn, tẹ́ ń ṣe movie. Movie òṣìwò lẹ́ ń ṣe nísìn? Táwọn bàbá yìí bá live ní era tá a wà yìí, wọ́n máa ga ju gbogbo yín lọ lórí social media. Wọ́n máa ga jù yín lọ. Ẹ̀yin ò ṣe movie náà. Àwọn yẹn náà ti fara ṣiṣẹ́ àwọn movie, àwọn eré tó jẹ́ pé ó mọ́pọlọ wá, tá à ń rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀. Kò ń ṣe òṣì àti ìranù tẹ̀yìn ń bá ká tẹ̀yìn ṣe nísìn. Ṣé owó movie lẹ́yìn fi ń jẹun nísìn? Owó movie kọ́ ló fi ń jẹun. Èyí tẹ̀ ń jẹ nínú investment, nínú kò tẹ̀ ń ṣe investment, nínú ambassador, nínú influencing, òun lẹ ti ń jẹ nínú social media, àti 80% èyí tẹ̀ fi òbó yín tó jẹ́ pé ẹ fi acquire, òun ló pọ̀ jù níbẹ̀. Àwọn tọkùnrin ní yín nínú news ẹni yìí, èmi làwọn Ọdúnládé Kọ́lá and Sanyeri and the like etc. Social media náà ló gbé gbogbo wọn. Social media ló gbé wọn. So táwọn èèyàn bá attack yín pé ẹ̀rọ ra yín lọ́wọ́, wọ́n rí sọ, wọ́n rí sọ. Look at Baba Suwe, look at his health. You people did not even look at mama. Ẹ kí ló ti ń pe mummy tí I've forgotten her name, that Agbala Itura first help, that built a house and recently bought a car for her. Look at that woman's health. Ṣé kí gbogbo wọn kú sílé? Look at Baba Suwe, a whole Baba Suwe. Look at how his health, look at how, you know, look at his ending. A whole Baba Suwe should have been like, those are legends. Those are big OGs that they should be living large than you people based on their hard work. You people are not, which hard work do you think you're doing, Jaiye Kuti? What hard work are you talking about? What hard work? What nonsense hard work? These ones are the ones that did hard work, not you people. Táwọn eré tí ò ní mí tẹ̀ ń bá ká tẹ̀ ń ṣe kiri nísìn. Ṣé owó eré yẹn lè fi make ni? No. Èyí tẹ́ jẹ́ obìnrin, 80% òbò lè fi gbàgbọ́ lè fi kó jọ. The remaining one, social media ní òbò tẹ́ fi kójọ yẹn náà, ọ̀la social media náà ni òun ló jẹ́ kí ẹ rí avenue láti fi òbò kó gbogbo ẹ̀ jọ. Òun ló jẹ́ kí ẹ rí avenue láti fi òbò kó gbogbo ẹ̀ jọ. Ṣé bàbá Lápíní ní ambassador? Ṣé bàbá sọ bàbá níyàn tó lọ bá kókó lówó fún ni? Look at their health deteriorating in the house. Ẹ̀yin tẹ̀lé jẹ́ new one tó yẹ pé àwọn bàbá yìí ti ṣiṣẹ́ lẹ̀ fún yín, kẹ́ má lè máa bẹ̀ wọ́n wò, kẹ́ má lè máa ṣèrànlọ́wọ́ fún wọn. Ó sad tó wá jẹ́ pé public ló wá ń ṣàánú fún wọn, wọ́n tún wá ń ṣe fún wọn yẹn, ó tún wá ń ka yín lára, ó tún wá ń jáde pé wọ́n ń bojú yín jẹ́. Ojú ẹ̀ wo ni wọ́n ń bàjẹ́? Ta ni wọ́n bá tì ká bọ̀ lójú tí ò bá ń ṣe ẹ̀yin? Ta ni kún ó yẹ kí wọ́n tì ká bọ̀ ojú yín ni tí ò bá ń ṣe ẹ̀yin? It is bad for you people to help them. It is not too much for you people to help them. It is sad. They shouldn't be in the state that they are. I wept when I learned Baba Lapeni does not have a car. Like, I literally wept. Ìyá gbóǹkà pẹ̀lú gbogbo eré táwọn màmá ẹ̀ ti ṣe, kọ́ máa ní ilé tí wọ́n kọ́ tó pé rented apartment.
Kọ́ má ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Wọ́n á pè sí location, wàá drive mọ́tò ẹ̀ lọ, wàá oní personal bodyguard àbí oní manager, oní kíni, oní makeup, oní all these privileges that you have today, these ones don't have it then. They don't have it then. And there was nothing like pé fòbò gba gbogbo nǹkan láyé gbà yẹn. Ìsinyìí ni. And ọlá social media náà, òun ló jẹ́ kí avenue yẹn náà tún yọ kalẹ̀ náà fún yín níbẹ̀ yẹn náà láti fi make owó, láti fi kó nǹkan tẹ́ ẹ kó jọ. Ṣe òfin pa àwọn náà fẹ́ rán wọn lọ, àwọn ọmọ wọn lọ sí big schools ni. They want to. In those days, èló ni wọ́n san? Èló ni wọ́n san tó fẹ́ tó láti fi rán ọmọ lọ school gidi àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Exactly why you are having problem with them, with people reaching out to them and bringing them to social media for fans to remember them and help them. Is that too much? You people refused to remember them. And Ọlọ́run fi ìrántí wọn sọ́kàn ènìyàn kan tó bẹ̀rẹ̀ sí ń lọ sọ́dọ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan láti gbé wọn sáfẹ́fẹ́ pé à àwọn èèyàn gan tí ẹ mọ̀ pé bàbá Suweba gan wà láyé débi pé wọ́n ní àìsàn tó tó yẹn. Àwọn èèyàn wọn kó dídí bàbá Alápinni ò ní mọ́tò ayọ́kẹ́lẹ́, bàbá Lálùdé wọn ò ní mọ́tò, wọn ò nílé tán kọ́ tó jẹ́ pé wọ́n rent lé ni. Ó sad. Ẹ̀yin ralé sí Lẹ́kí wà obìnrin wọn, àwọn ọkùnrin ralé fún yín ní Lẹ́kí, wọ́n gbalé fún yín ní, wọ́n san rent fún yín ní Lẹ́kí tí òbò yín tẹ̀ fi gbà á. Ẹ̀ ń gba big ambassadorship, ẹ̀ ń gba influencing job. Àwọn bàbá yóò gbà, àwọn màmá yóò rí i láyé gba tiwọn. I mean, it's very, very disappointing with what she said. Although what she said is good. I advise that plan for your future. You that advice is literally for you, this new set. Those old sets, they didn't have that opportunity. They didn't even have more than enough to even say they want to plan it ahead because they were not making money much like that. Abi, did you forget when piracy was actually affecting the income of the movie then? There was nothing like social media now. Ah, Madam Jaiye Kuti, in fact, if to say I dey where you dey, I for wozu slap, even if you go fight me, be arrest me, because you really fucked up. You stepped out of your way. You should have listened to that your manager that you should keep quiet and not say anything. You should have kept quiet. You are not ready to help, and you are against people helping them. You are against them coming out to ask for help, and you are against people helping them when it is not even you. Láì ṣòwò ẹ, irú eléyìí ní wo leléyìí? Èé, irú eléyìí ní wo leléyìí? Ìyá Òṣogbo. Those people worked hard. If they were like in these days, nobody will know you people, because you people are literally irrelevant in the industry. Those ones were the relevant ones. Ẹ̀yin ayé sí yìí ẹ relevant. Àwọn yẹn ni wọ́n relevant, ẹ̀yin ò relevant. Ọlá pé 21st century tá a wà yìí, social media tó yẹ kó wà ń tà yìí, ọlá nǹkan tẹ̀ ń jẹ nìyẹn. On a norms, you people don't even watch it to be celebrated or to even be called a celebrity or to have whatever you're having or whatever the grace you are enjoying. And it is called grace. Your grace and my grace is not the same. You have money, you happens to be reigning when things were, when social media was, and then you happen to have money, send your children to good schools because that's your tomorrow. That's probably what you fall back on. Have a lot of investment. How much were this baba making then for them to be having investment, to be sending their students to big, big schools? Sorry, I'm repeating my words because ó ń ká mi lára ni. But she really fucked up. Your advice was a good one. Plan for your future. Don't help for some colleague to come and remember you to help you and stuff like that. That advice is good for you, you new gens, not all this veteran act. Like it does not apply to all those veteran actors and actresses. They made mistake because nobody too perfect. They have their own flaws at then as well. They have their flaw because they were not perfect. Even you speaking, you are not perfect. Even though because you think say you don't, you kàwé, o kọ́ṣẹ́, o lọ school ẹ̀, o ṣe gbá, o ṣàgbọ̀n, means that you are better than them. Ṣáwọn kàwé ni? Were they opportunity to be educated? Were they? A lot of you even have opportunity to come from a wealthy home for you to pé tẹ́ kàwé, tẹ́ ṣe gbogbo ẹ̀. Àwọn bàbá yìí, àwọn ìyá yìí, wọn like they don't have that luxury then. They don't.
But it is something that they have passion for. Majority of ẹ̀yin new gen yìí gan, ẹ̀yin gangan ni ó ń sọ wípé àwọn kan wá ṣiṣẹ́ yìí nítorí pé kán ba lè fi mọ̀ wọ́n pé wọ́n ò fẹ́ mú pé bóyá iṣẹ́. Ẹ̀yin gangan, ìwọ gangan ló ń bára ẹ wí, ìwọ ni nǹkan yẹn apply sí, nítorí owó wà nínú ẹ̀ àbí nǹkan kan wà nínú ẹ̀, ipò wà nínú ẹ̀, òun ló jẹ́ kí majority yín join pé fẹ́ di actor, fẹ́ di actress. Àwọn bàbá àti àwọn ìyá tá à ń sọ yìí, passion ni àwọn ní fún iṣẹ́ yẹn ni wọ́n fi dá a kalẹ̀. It is passion. It is different. You people that have been joining to be an actor, to be an actress now, it's because of the money you want to make from it, not because you have passion for it. But these ones, those ones, it is passion, dedication. It is passion that they have for it, not because they want to make money from it. Wọ́n ní passion ni. I'll see you guys.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jẹmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tìyín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.